Kilarigbo Live TV.
Ó lè bẹ̀rẹ̀ yín ní ìpè yín, ẹ pera yín. Kí la rí gbọ́? Ṣé mo pè yín tẹ pera yín?
Àjọ lẹ̀pọ̀ ni.
Ẹjọ́ lẹ̀pọ̀ wèrè wo ẹ̀ ń mú content ń sìn, ẹ̀ dà sórí YouTube, ẹ̀ máa fowó ẹ̀.
A ti ń gbé lọ báyìí o.
Ẹ ti ń gbé gbogbo ẹ̀ ní kẹ́ sọ̀pọ̀ kẹ́ lè mọ̀ pé wá jalè mi ni. Ẹ bá lé Ọlọ́run ayọ̀ yín. Ó lè lẹ́ everybody àtẹ̀mí náà mo jẹ́ olólè èèyàn DJ jùlẹ̀ àṣẹmẹyẹ bọ̀lá. Òun ò gbà, òun ò gbà. Sàlámù alaykum aláàjì Aláàjì Kamilu Kọ̀ǹpó, Ọlọ́run lọ́rẹ̀ mi, Ọlọ́run fẹ́ mi sí. Yóò gbà kodoro bó ṣe rí nìyẹn bọ̀dá mi, ó máa gba kodoro. A máa bẹ̀rẹ̀ ètò náà pẹ̀lú bismillah. Sàlámù alaykum ẹ chairman. Ẹ jẹ́ kí chairman mi ṣe MC, kò sẹ́mc ń di àdúrà kankan. Ọ̀rọ̀ èṣù ló wà lẹ́nu ẹ̀. Bọ̀dá Fis, ká tó bẹ̀rẹ̀, ẹ wá ṣe hi sí àwọn èèyàn tó wà níbí, followed by Alhaji Adekola Kamilu Kompo, the next person, Honourable Tayo Amokade. Lẹ́yìn yẹn, àwa pe obìnrin kan láti Ìbàdàn tó sun ẹnu pọ̀ bí ẹnu gì yẹn, rúkà ajá. Ìgbà tó wọ́n ti ń dé, ẹ bá pe rúkà lájá ń sìn, afẹ́kọ̀ọ́ ajá. Wèrè yín gbà tẹ máa gbé orúkọ tó wò bá tì dé, ẹ ní mọ orúkọ tó yẹ kẹ jẹ́. Ṣé mo ṣe ń jẹ orúkọ tí mò ń lò? Ìgbà tí mo ti mọ̀ pé létà létà gbọgbọrọ lọ́wọ́ máa yọ. Torí pé mi mo sáré píkṣọ̀ nǹkan ni, ẹ̀yin òwò vision níbẹ̀. Rúkà ajá ajá. Common dog tó ń gbérí fún Ògún. Ògún lákàyè just ọ̀ṣìmọ́lẹ̀. You know? Honorable Hafiz Oyetoro, ògo sẹ́yìn, ògo Nàìjíríà, ògo olùtíà, ògo àgbáyé worldwide, ó pọ̀.
Sẹ̀lú alánàbí ni Karim. Ẹ lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ sálámọ̀ sí àwọn àfáà wa. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun o, Ọlọ́run á wà pẹ̀lú yín. Bí ẹ ṣe ń sọ ọ́, bẹ́ẹ̀ ni yóò máa jẹ́ o. Ní agbára Ọlọ́run, ẹ̀yin náà ò ní rẹ̀yìn o. Ẹ àbúrò mi sọ gbogbo nǹkan ribiribi tẹ́ ẹ̀ ń ṣe o. Olúwa máa wà pẹ̀lú ẹ̀yin náà. Ẹ àdúrà tẹ wá ṣe fún wa lónìí, lágbára Ọlọ́run yóò mọ̀ wá lórí. Ọjọ́ ìbí la wá ṣe, a tún wá ṣe àdúrà. Ṣé ẹ rí wípé àfíìsì ọwọ́ òun náà ti di àgbàlagbà nìyẹn o. Ọdún mélòó ni ẹ báyìí ná?
33 years, sir.
Ah! Ẹ ṣe mọ̀ pé níwájú àwọn àfáà làwà kò yẹ ká parọ́ o.
Mi parọ́.
Ọ̀dà.
Omi ṣoore ṣé 33 kan ni mí ni. 33.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó ní 33 ni òun lónìí o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí, a dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ wá. Ọlọ́run á wà pẹ̀lú yín. Àwọn colleagues mi náà tó wà nínú ilé, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ ṣe tẹ̀ wá. Àpọ̀lọpọ̀ ní òní wá, gbogbo ẹ̀yin tẹ̀ sí wa náà, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Wọ́n ní kí wá dúpẹ́ ní so, torí náà mo fi ń dúpẹ́. Ní agbára Ọlọ́run, ẹnì kọ̀ọ̀kan wá, ọjọ́ ẹ̀yẹ wa wọn ò ní wá wa tì o. A ní fi ọ̀fọ̀ ṣe ọjọ́ ẹ̀yẹ wa o. Ààwẹ̀ tó wà ní ìbò ìwọ̀nba tó kù yìí, ẹni tí ò ní ṣe ò ní ṣe. Ẹni tẹ́mi rẹ̀ ò ní di end of this ààwẹ̀ kò ní ṣe. Ṣùgbọ́n a bẹ̀ Ọlọ́run kọ́lọ́run fún àwa ní grace ká ṣe ààwẹ̀ yìí tán, ká tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé o. Ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ o, ẹ gbọ́ wáàsí, ẹ gbọ́ àdúrà o. Ọlọ́run á wà pẹ̀lú yín, ẹ ṣeun. Ẹ lẹ́sà, ẹ lẹ́sà, ẹ adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, adúpẹ́ o. Ojú yín change nígbà tẹ àṣeṣe inú kámẹ́rà ni ojú yín wá dàbí bàbá àdúgbò pátápátá. Àṣẹ yóò tó báyìí. Ẹ pẹ̀lẹ́ àwọn, ok, mò ń wò pé mo lẹ tún wà.
Sallu ala nabi al-karim. Sallu ala nabi al-Mustafa. Àwọn èèyàn nífẹ̀ẹ́ Ọlọ́run bí o. Ìzámọ́ ṣítà fi dára ẹni tẹ́síà fàkásìrì bí sọ̀lá àti àlà Muhammad.
Wọ́n ní tí a bá ń foríire ńlé ayé yìí tí sì ń fẹ́ tọ̀run àfi kó yóò ń bọ́ ànábì Muhammad. A dúpẹ́ fún Ọlọ́run tó jẹ́ kí a ní àǹfààní láti wà ń bíbá lọ́jọ́ tòní. Láyọ̀ tá a fi lé sí, láyọ̀ náà la máa bá lé. Ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ gbọ́ lẹ́nu àwọn bàbá wa tí wọ́n wà lórí ìjókòó ẹ̀ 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 á wúlò lára wa. Tí wọ́n ń bọ̀, àwọn ò sí ń bí sí àwọn tí wà ń bí wọ́n ti wà ń bíbá iná nìyẹn. Allahumma salli ala Sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal hadi liman sabaqna bil haqqi bil haqqi wal hadi ila siratikal mustaqim. Wa miqdaril azim. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin.
Àwọn ọkùnrin nìkan ni mò ń gbọ́ ohùn wọn. Ẹ jẹ́ kí a gbórúkọ Ọlọ́run ọba tóbi. Mo kí àwọn àfáà wa tí wọ́n wà lórí ìjókòó. Asalaamu alaikum. Wa alaikum assalam wa rahmatullahi. Torí àwọn àfáà wa.
Ìjọba.
Dàgbọ́nù bí mi fi àzáàrí náà àzáàrí ní kádìrí wàbá ti pin òrùn àná òrùn ní. Òjò tó rọ̀ lọ́dọ̀ wá ń jẹ̀bù òjò ní. A tún wá ṣe bíbá ẹ̀ lónìí, a ṣe é ṣe fún wa lórúkọ Ọlọ́run ọba tó pọ̀ nípa àtàgbára. Mo fẹ́ fi àkókò yìí kí Alhaji Seriki Ọlọ́pọlọ, happy birthday to you, long life and prosperity. Lónìí ẹ mọ̀ nǹkan tá a gbé wá sẹ́yìn bùtù torí pé àwẹ̀ wà ń ta ni. Sọ pé mo kí Alhaja Sekinat Mide Martins. Alhaja Sekinat Mide Martins. Gbogbo wa nìyẹn, kọ́lọ́ kó bá wa lọ́ra ẹ̀mí wọn. Láfítà àwẹ̀ yìí náà, a tún níbi tá a tún padà lọ. Ibi ire ni àwọn àdálẹ́ sí. Mo kí wa lẹ́yìn kò sí bá a ṣe máa wà níbí náà tí a ní rẹ́rìn tí a ní kọ́mẹ́dì ara wa. Àfùmẹ́ show Papa Show, God bless you for coming. Ẹ à ń tẹ̀síwájú lọ díẹ̀díẹ̀ náà ni gbogbo àwọn táwọn wà bí àti rúkà, mo kí yẹn kú jókòó. Gbogbo àwọn tí wọ́n tún wà bí náà, Dr. Afeez Ọwọ́, mo kí yín, thanks for coming, God bless you. Ẹ jọ oògùn malaria ó ṣe kókó ẹ fún wa. Ẹ olóhùn iyọ̀ ìlàgbà tí bàbá ti kọ́ lẹ́rù bọ̀ nínú ayé ọmọ gbè ẹgí ẹ.
Ẹ̀rù bà mí pé fẹ́ kọ́kọ́ sọ pé bàbá alálùfáà nájọ bàbá onífá pé ẹ ahẹ́ aleluya o sóun lóde rí wo yà méjèèjì lọ papọ̀, ẹ má bínú ẹ̀jẹ̀. Ẹ ó kí ẹ̀yin bàbá wa, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, ẹ kú àdúró tiwa gbogbo gbà. Mo dẹ̀ kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tí ẹ wá ṣe nǹkan náà, àwa là ń ṣe nǹkan. So mo kí yín kí n pé ẹ ṣe, ẹ kú àdúró tiwa. Thank you, sir. Ọlọ́run adẹ́mi yín sísà. Ah, èyí. Ah.
Ó máa yá lò nínú Kúránì. Ẹ nà wàá mọ̀ gbé wọ Kúránì.
Okay. Òtúrá méjì ọ̀la ó ní láwú láfíà láwú adíáfákà mọ̀lẹ́ agbẹ́ òbẹ̀rẹ̀kẹ̀ kéde wọn ò fẹ́ kí lórójú kàdúgbò fẹ́ kádùgbò tòrò àṣẹni ò fẹ́ ká rò ká sọ̀ gbogbo ẹ́ títí orí ẹni ní í ṣe ni àwọn ọmọ ṣe fáfọ́rùn mi là lọ́jọ́ wọn fẹ́ sórí rẹ̀ dédé Ọ̀rúnmìlà tí ó dolódùmarè lọ́lọ́dùmarè ní láìlá ìlà láò ẹ lè sórí mi dédé. Èdùmàrè ló sórí ọ̀rọ̀ tí mo mú wálé ayé, ẹnu àrọ̀ la fi ń pààrọ̀.
Okú àtọ́. Okú àtọ́.
Ajá Rukayat. Ajá Rukayat. Ẹ má fàjà sí mọ́, ẹ jẹ́ ká pè wọ́n lẹ́lífàǹt.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. I was not very okay, though. Ṣé kò sẹ́ni tó gbóyìnbó bí mi? You no went to school. You no count book. Ọgbọ́n ti ń bá yín. Nonsense body. Ẹ a dúpẹ́ fún Ọlọ́run tó ṣọ́ wa di ọjọ́ èní. Pé adájọ́ ọjọ́ pé adá oṣù oṣù kò. A dẹ̀ tún bá àbúrò mi náà dúpẹ́.
Yeah, 33 years.
Ìwọ ẹ̀ka. Bàbá àpẹẹrẹ àní 20 kò sí ní tó kàn ró àwọn ọmọ bá wà ju ẹ̀ lọ. Ìwọ náà dẹ̀ mọ̀. Ẹ̀hẹ̀, ayé ló bá wa. Ó yẹ kó máa tẹríba fún wa. Ó lè fi mísẹ̀sẹ̀ ó ṣáájú mi lọ.
Ẹ máa gbé, ẹ máa gbà.
Àbíkẹ́, Ọlọ́run kó ṣọ́ gbogbo wa ju ọdún tó ń bọ̀ lọ. Á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Gbogbo tó ní kálukú wa ti ń tọrọ náà láti bẹ̀rẹ̀ àwẹ̀ ká máa fi parí ẹ̀, Ọlọ́run á jẹ́ kó tó wa lọ́wọ́.
Ṣọ̀pọ̀lọpọ̀ ọdún o, eléyìí ò ní jẹ́ àṣemọ fún wa, inshallah bí kúndúrà tìlà. Ẹ ò rí o, ẹni tí ó fẹ́ wá fẹ́, àwọn tí wọ́n gbà wọ́n gbà, gbogbo káfíìrì ní ó padà gbà fọlọ́run ọba, ọba mi àlìkàwí, ọba àánú. Agídí òun ní ìṣẹ̀sìn o. Fúnra aláìgbàgbọ́ ní òpèrà rẹ̀ tí ó sì kẹ́ kódà bó ṣe olórí aláìgbàgbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Ẹ̀sìn ò fàjà, ẹ má jẹ́ afagídí ṣe é. Ẹjọ́ ní fáfáfá, ẹjọ́ ló ṣà ó bọ̀ ṣà. Ẹ jẹ́ kí gbogbo múmi ní ó forí balẹ̀, kí wọ́n forí balẹ̀, kí wọ́n forí balẹ̀ fọlọ́run ọba. Sẹ̀mí aláyùmọ́lẹ̀ àmìdáwó lọ́ba mi kúkú wí. Èmi mẹ́ni mò ń sìn, ẹni tí mò ń sìn mọ̀ mí, ẹni mò ń sìn yóò pa mí bó bá dọjọ́ kú mi. Ṣàṣeyàn ló kú lewúrí ẹ̀ tí ò ní ṣẹnu pẹ́pẹ́. Ẹ jẹ́ sìn lọ́hùn. Bí èèyàn bá ṣe lédùn àyọ̀ ó sì yàn. Ìdààmú ayé òkú pọ́n kápẹ́kẹ́ lédùn àlọ́ lè gbani àfíìsì tó gbọ́. Tómi máa já. Bàrákẹ́, tómi máa já. Tí n bá gbọ́ pé tómi máa já ni, àkànṣàrà fún mi. Àfíìsì ọwọ́ mi lọ ti ń dọjọ́ àkájọ ọ́fíìsì mi àwọn náà ẹ̀ akọ̀rọ̀ Sàràfà.
Thank you, God bless you, Rukayat. Officer Gaji, 10 seconds. Ọgbọ́n ẹ̀ ṣé ò ti dé? Bàbá ti dé, bàbá ti dé, bàbá ti dé, bàbá ti dé.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọbẹ̀ elébùwé kẹ́ èèyàn yẹlẹ elébùbọn náà ni táwọn èèyàn owó òṣùṣù kan sọ pé Adéwálé tó fún lórúkọ Àyùbá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn ìmáàmù ti dé, àwọn ṣèyí náà lè ti wà bí náà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Dákúndákún Ọlọ́run máa wọlé máa bá.
Ala wa salama marhaba.
Àlàáfíà lè bá kò sí làbúrú.
Allah kò sí láburú. Àlàáfíà lè bá wa kò sí láburú.
Bàbá tí a wí bàbá ti dé.
Bàbá ti dé.
Onílé pọ́nlé kò ní wọ̀nà. Àlejò pọ́nlé kò ní mọ̀ ṣe àwọn táwọn pọ́nlé ká má ní.
لقد جاءكم لإيلاف
لقد جاءكم رسول
من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا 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 خذ الكتاب بقوة وآتيناه الحكم صبيا وأنانا من لدنا وزكاة وكان تقيا وبرا بوالديه ولم يكن جبارا عصيا وسلام عليه يوم ولد ويوم يموت ويوم يبعث حيا. واذكر في الكتاب مريم، واذكر في الكتاب مريم إذ انتبست.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.